Ọ̀rẹ́ rẹ̀ dìde, ó fún un ní nǹkan tó fẹ́. Nǹkan tí Jésù Kristi tó fi ṣe àpẹẹrẹ nìyẹn. Ẹ̀kọ́ wo la lè rí kọ́ ńbẹ̀? A jẹ́ pé nínú àpẹẹrẹ yẹn, tá a bá wò dáadáa, Jésù ti sọ àṣírí bí èèyàn ó ṣe wá kiri tí ó rí, bí ó ṣe béèrè tí ó rí gbà, bí ó ṣe kankùn tá ó sì sílẹ̀ fún un. Ìyẹn ni àdúrà. Ó ti fà àṣírí àdúrà sínú òwe tó pa yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ já tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ní báyìí, ẹ já ka ìwé Lúùkù orí 11. A ti bọ́ sí ìwé Lúùkù orí 11 báyìí. Màá ka ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 10. Ní báyìí, a fẹ́ ṣàkíyèsí àwọn nǹkan kan, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan tí Jésù sọ nípa àdúrà. Kí n tó kà á, ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún wa pé, ṣé mọ̀ wípé tí a bá rí ní ìsìn tí èèyàn kan tí ó bá ń rí nǹkan tó jẹ́ wípé àwa náà ń gbèrò láti rí i pé káwa náà rí nǹkan yẹn nínú ayé wa, á ṣàkíyèsí wípé ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tẹ́ni yẹn ń ṣe tóun fi ń rí nǹkan tí àwa fẹ́ rí nínú ayé wa. Tá a bá ṣàkíyèsí àwọn nǹkan tí ẹni yẹn ń ṣe, àwa náà ó lè tẹ̀lé irú àwọn ìgbésẹ̀ tẹ́ni yẹn gbé. Tá a bá tẹ̀lé, nígbà ó bá yá, àwa náà ó bẹ̀rẹ̀ sí í rí nǹkan tí ẹni yẹn ń rí nínú ayé ẹ̀. Ní àìpẹ́ yìí, ọkùnrin kan wà ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó kọ ìwé kan, ọkùnrin tó lówó dáadáa ni, tó jẹ́ pé tí n bá dárúkọ gbogbo wa pátápátá la mọ̀. Ó kọ̀wé kan nípa ara rẹ̀ àti nípa àwọn ìrírí rẹ̀ nínú òwò ṣíṣe. Ìwé yìí ó jẹ́ ìwé tí ọ̀pọ̀lọpọ̀ kà, kò nílò láti pariwo ẹ̀ lọ títí nítorí pé gbogbo èèyàn ló mọ̀ pé ó lówó. Nítorí náà, nǹkan tó fà á tí àwọn èèyàn fi ní lọ́kàn láti rí i pé àwọn fẹ́ kàwé yẹn, ó ní pé wọ́n mọ̀ wípé ẹni yìí ó lówó dáadáa. Tó bá jẹ́ pé àwọn àṣírí tí ó ràn lọ́wọ́ láti lówó tó kọ sínú ìwé yìí, a jẹ́ pé ó ṣe pàtàkì káwọn náà kúkú kàwé yìí, káwọn bóyá àwọn náà ó dàbí tiẹ̀, tàbí táwọn ò bá tiẹ̀ dàbí tiẹ̀, yóò àwọn náà ó fẹ́ ẹ̀ dàbí tiẹ̀. Nítorí náà, ẹni tó bá ti ní nǹkan tó jẹ́ pé à ń wá, ọgbọ́n ni wípé a ó ṣàkíyèsí àwọn ìgbésẹ̀ tó gbé káwa náà lè rí nǹkan tá à ń wá, ká lè rí gbà. Bó lè lè ṣe ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ tá a fẹ́ ṣe, ó ní pé tá bá wọnú ayé Jésù Kristi, ǹjẹ́ a rí ìgbà kankan tó jẹ́ wípé ìgbà tó gbàdúrà Ọlọ́run yarí fún un pé òun ò gbọ́ àdúrà? Tàbí ǹjẹ́ a rí ìgbà kankan tó jẹ́ wípé Jésù ó sọ wípé fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tó ń sa wuyewuye, tó ń ṣe ìkùnsínú wípé mo mà ti ń gbàdúrà tipẹ́ lórí nǹkan yìí, Ọlọ́run ò mà dá mi lóhùn, bó ni Ọlọ́run ṣe máa ń gbàdúrà gan? Ààrí Jésù kò sọ bẹ́ẹ̀. Ààrí ìgbà kankan rárá bẹ́ẹ̀. Jésù tiẹ̀ sọ, ó ní pé gbogbo ìgbà tó ń bá gbàdúrà pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà òun, pé ohunkóhun tó ń bá ti béèrè lọ́wọ́ Ọlọ́run, pé Ọlọ́run máa ń gbọ́. Nítorí náà, a jẹ́ pé a ní láti ṣe àwò fínífíní inú ayé ẹ̀ pé báwo ló ń ṣe ń gbàdúrà. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo àdúrà Jésù náà kọ sílẹ̀. Nítorí náà, kò ń ṣe pé bóyá a wò wípé gbogbo àdúrà tó gbà, àwọn àdúrà kan wà tó gbà tán kọ sílẹ̀, pàápàá jùlọ nínú ìwé Jòhánù orí 17, àrí àdúrà rẹ̀ ń bẹ. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo àdúrà tó kọ tí ó gbà ní a kọ sílẹ̀, kò ń ṣe gbogbo ọjọ́ tó gbàdúrà náà ni wọ́n kọ sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ó ṣe àwọn ẹ̀kọ́ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nípa àdúrà. Nínú àwọn ẹ̀kọ́ yẹn, a rí wípé ìgbésẹ̀ tó náà gbé nìyẹn, àti pé nǹkan tó náà tẹ̀lé nìyẹn tó jẹ́ kó lè sọ wípé gbogbo ìgbà lọ́lọ́run máa ń gbàdúrà òun. Nítorí náà, ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò ẹ̀. Ọ̀kan nínú nǹkan tó sọ nípa àdúrà òun la wá ṣàgbéyẹ̀wò báyìí. Ẹ jẹ́ á wá lọ sínú ìwé Lúùkù yẹn, Lúùkù orí 11, ẹsẹ̀ 8 sí 10. Ó ní mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde kí ó fún un nítorí tí í ṣe ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n nítorí àwíyánu rẹ̀ yóò dìde, yóò sì fún Pọ̀ tó bí òun ti fẹ́. Èmi sì wí fún yín, ẹ béèrè, a ó fi fún yín. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rí. Ẹ kànkùn, a ó sì ṣí sílẹ̀ fún yín. Nítorí ẹnikẹ́ni tí ó bá béèrè, ó ń rí gbà. Ẹni tí ó sì ń wá kiri, ó ń rí. Àti ẹni tí ó ń kànkùn lè a ó ṣí sílẹ̀ fún. Ẹ wo nǹkan tí Jésù sọ yín báyìí. Ó ní pé kí a kànkùn wípé a ó ṣí sílẹ̀ fún wa. Ó ní pé ká béèrè, a ó rí gbà. Ṣùgbọ́n kó tó sọ bẹ́ẹ̀, ẹ wo nǹkan tó ti kọ́kọ́ sọ. Ó ti kọ́kọ́ fi nǹkan kan pòwe nípa ọkùnrin kan tó lọ sọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tó ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ ò tètè dìde, ó wá tẹ̀síwájú láti máa béèrè. Nígbà tó tẹ̀síwájú láti máa béèrè, kí ló sọ fún wa? Ó ní wípé nítorí àwíyánu rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ dìde, ó sì fún un pọ̀ tó bí òun ti fẹ́. Ìyẹn ni pé ó béèrè, ó fún un ní nǹkan tó fẹ́. Ọ̀rẹ́ rẹ̀ dìde, ó fún un ní nǹkan tó fẹ́. Nǹkan tí Jésù Kristi tó fi ṣe àpẹẹrẹ nìyẹn. Ẹ̀kọ́ wo la lè rí kọ́ ńbẹ̀? A jẹ́ pé nínú àpẹẹrẹ yẹn, tá a bá wò dáadáa, Jésù ti sọ àṣírí bí èèyàn ó ṣe wá kiri tí ó rí, bí ó ṣe béèrè tí ó rí gbà, bí ó ṣe kànkùn tá ó sì sílẹ̀ fún. Ìyẹn ni àdúrà. Ó ti fà àṣírí àdúrà sínú òwe tó pa yẹn. Nítorí náà, á wo nǹkan mẹ́ta tá a lè rí nínú òwe yẹn. Nǹkan kìíní tá a lè rí ńbẹ̀, ẹ já wo nǹkan tí Jésù sọ ní ìbẹ̀rẹ̀ abala yẹn. Ó ní pé mo wí fún yín, bí òun kò tilẹ̀ fẹ́ dìde kí ó fún un nítorí tí í ṣe ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀, ẹni tó ń béèrè nǹkan, ọ̀rẹ́ ní pẹ̀lú ẹni tó ń béèrè, ẹni tí à ń béèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni pé ìbáṣepọ̀ wà láàárín àwọn méjèèjì. Nítorí náà, àdúrà ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀. Kókó kìíní nìyẹn, kìíní nìyẹn. Àdúrà ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàárín ènìyàn àti Ọlọ́run. Ìyẹn ni pé gbòǹgbò ìbéèrè wa lọ́wọ́ Ọlọ́run nínú àdúrà ó ní í ṣe pẹ̀lú pé a ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Nítorí náà, nǹkan kìíní tá a gọ́gọ́ gbọ́dọ̀ rí ó ní pé ǹjẹ́ mo ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Ṣé mo gbà á gbọ́? Sọmọ rẹ̀ ni mí. Ẹ má gbàgbé pé nígbà tí Jésù Kristi kọ́kọ́ kọ́ wọn nípa àdúrà, ó ní pé tí ẹ bá ń gbàdúrà, ẹ máa wí pé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Bàbá kì í ṣe gbólóhùn ará àta o, kì í ṣe ọ̀rọ̀ ará àta. Ará àta ò lè wọnú ilé kó pè mí ní dádì. Màá sọ pé dádì ẹ̀yin ìwo, níbo ló ti wá tó lòkùn lọ́rùn? Nǹkan tí màá sọ nìyẹn. Nítorí pé kò sí ìbáṣepọ̀ láàárín àwa méjèèjì, kò lè pè mí ní bàbá. Nítorí náà, nígbà tí Jésù sọ wípé tẹ́ ẹ bá ń gbàdúrà, ẹ máa wípé bàbá wa, ìyẹn ni pé ìpìlẹ̀ àdúrà ó ní pé ìbáṣepọ̀ wà láàárín ẹni tó ń gbàdúrà àtọlọ́run tó ń gbàdúrà sí. Ìpìlẹ̀ àdúrà, gbòǹgbò àdúrà nìyẹn. Tí ò bá ti sí ìpìlẹ̀ yẹn ń bẹ, kì í ṣe pé Ọlọ́run ò ní í gbọ́, ṣùgbọ́n kò lè dá wa lójú pé yóò gbọ́. Torí pé nǹkan tí Jésù Kristi sọ ò ní wípé ó ní ọ̀rẹ́ rẹ̀ yẹn pé ìbáṣepọ̀ wà láàárín àwọn méjèèjì. Nítorí náà, kókó kìíní pé a gbọ́dọ̀ rí pé ìbáṣepọ̀ wà láàárín àwa àtọlọ́run. Ká tó pọ̀ lórí kókó yẹn, ẹ já lọ wo ìwé Jòhánù. Ìwé Jòhánù orí 15 yẹn ní orí 15. Ìwé Jòhánù orí 15, orí 15. Ẹ já wo ẹsẹ̀ ìkeje. Ó sọ fún wa, ó ní pé bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ̀yin ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Ọ̀rọ̀ agbára nìyẹn o. Ẹni tó bá mọ ìwúlò ẹsẹ̀ tá a kà tán ní ìsìn. Ó ní pé tí ẹ bá ń gbé inú mi, tí èmi bá ń gbé inú yín. Kí ni ìtumọ̀ rẹ̀? Ìyẹn ni pé tẹ́ ẹ bá ní ìdàpọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú mi. Ó ní pé ẹ̀yin ó béèrè ohunkóhun, ohunkóhun tí ìbáwù kó jẹ́, ohunkóhun tí ìbáwù kó jẹ́. Ó ní pé ẹ ó béèrè ohunkóhun, a ó sì ṣe é fún yín. Ìyẹn ni pé bó ti wulẹ̀ kó le tó, Tẹ́ ẹ bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá ń gbé inú yín, ó ní pé ẹ̀yin ó béèrè ohunkóhun. Ohunkóhun nínú èdè Gẹ̀ẹ́sì ó túmọ̀ sí anything. Bó ti wulẹ̀ kó le tó, bó ti wulẹ̀ kó jẹ́ ìṣòro lọ́jọ́ tó ti pẹ́ tó, ó ní pé tí ẹ bá béèrè ohunkóhun, a ó ṣe é fún yín. Hallelujah. Nǹkan kejì tá a tún lè rí kọ́ nínú ẹ̀kọ́ yẹn, ó ní pé ẹ rí i pé nígbà tí ọkùnrin yẹn ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀, Bíbélì sọ fún wa pé ó tẹ̀síwájú láti máa béèrè. Ìyẹn ni pé kò dánu dúró, ìyẹn ni pé kò sàárẹ̀ nínú àdúrà. Ṣé ẹ rí, àdúrà kì í ṣe nǹkan tó jẹ́ wípé ara ń fẹ́, ẹran ara ń fẹ́, torí pé kò rọrùn fún ẹran ara. Ẹ mọ̀ pé téèyàn bá ń ṣe nǹkan míì, èèyàn ń mọ̀ ìgbà tọ́jọ́ ò fi lọ. Bóyá ní ìsìn à ń weré lórí fóònù wa, à ń wo nǹkan kan tẹ́ pé àwọn wò á máa rẹ́rìn-ín tí gbogbo ọjọ́ ò fi lọ ànímọ̀, nítorí pé nǹkan yẹn ó rọrùn fún ara. Ṣùgbọ́n àdúrà ò rí bẹ́ẹ̀, àfẹn tí ó bá tan rẹ̀ jẹ lókù. Nígbà tí Jésù lọ gbàdúrà, kí ni Jésù sọ? Ó ní pé ẹ̀mí ń fẹ́, ó ṣe àìlera fún ara. Lóòótọ́ kì í ṣàdúrà ló ń sọ, ó ń sọ nípa nǹkan tí ó kojú lórí igi àgbélébùú. Ṣùgbọ́n níbẹ̀ ó jẹ́ ká mọ̀ wípé àwọn nǹkan tí ẹ̀mí ń fẹ́ bí àdúrà, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yóò tako ìfẹ́ ti ara, yóò ṣàìlera fúnra. Nítorí náà á múra wa ṣe ni. Ní ọjọ́ mẹ́ta yìí ní ìsìn, mò ń gbọ́ oníwàásù kan tó ń wàásù, mo sì fẹ́ràn nǹkan tó oníwàásù yẹn sọ. Wọ́n sọ, wọ́n ní pé èèyàn kan wá sọ́dọ̀ àwọn, ó wá béè lọ́wọ́ àwọn wípé, ṣé ó tiẹ̀ máa ń ṣe yín gbà míì tó jẹ́ wípé ẹ̀ẹ̀kan ní àdúrà ọ̀kan ní wù yín gbà? Ó ní pé torí pé mo ṣe ń wò yín, ẹ̀yin jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó pé ó lágbára dáadáa, ṣùgbọ́n ṣó máa ń ṣẹ̀yìn gbà míì tó jẹ́ pé àdúrà ò ní wù yín gbà, àti pé ìgbà wo ni nǹkan yẹn ṣe yín gbẹ̀yìn? Ìpè oníwọ̀n ìránṣẹ́ Ọlọ́run wa sọ fún un ní pé ṣó fẹ́ràn ìgbà tó ṣe mí gbẹ̀yìn? Ó ṣe mí lónìí. Ó wá ya ẹni tó ń béèrè ìbéèrè lọ́nà, ó ní pé nígbà tó wá ṣe yín kí lẹ ṣe? Ó ní pé mo lọ gbàdúrà ni. Bẹ́ẹ̀ ni bí èèyàn ṣe ń ṣe nìyẹn, bó nígbàgbọ́ ṣe ń ṣe nìyẹn. Nítorí pé sẹ́ẹ̀rí tí a bá ti fẹ́ gbàdúrà, àkókò àdúrà gan-an nìyẹn, torí pé ẹran ara ò ní fẹ́. Bíbélì sọ pé ó tẹ̀síwájú láti máa gbàdúrà. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ Bíbélì kan lórí ìyẹn. Ẹ jẹ́ á wo ìwé Lúùkù ìkan náà. Ẹ jẹ́ á lọ wo ìwé Lúùkù ìkan náà, ìwé Lúùkù tá à ń ṣàgbéyẹ̀wò ẹ̀ yẹn. Nígbà yẹn wá jẹ́ ká lọ sí orí 18 yẹn ní Luke 18, Luke orí 18. Ẹsẹ̀ tí mo fẹ́ kà pọ̀ díẹ̀, nítorí náà màá tètè kà á. Ó sọ fún wa, ó ní pé ó sì pa òwe kan fún wọn nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo, kì í ṣe kí a máa ṣàárẹ̀, kí a má sì ṣàárẹ̀. Wípé onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Opó kan sì wà ní ìlú náà, ó sì ń tọ̀ ọ́ wá wípé, gbẹ̀san mi lára ọ̀tá mi. Kò sì sú sí i nígbà sáà kan, ṣùgbọ́n níkẹyìn ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n nítorí tí opó yìí ń yọ mí lẹ́nu, èmi ó gbẹ̀san rẹ̀ kí ó má bàa fi wíwá rẹ̀ nígbàkúùgbà dá mi lágara. Ó sì wí pé, ẹ gbọ́ bí aláìṣòótọ́ onídàájọ́ ti wí. Ọlọ́run kì yóò ha gbẹ̀san àwọn àyànfẹ́ tí ń fi ọ̀sán àti òru kígbe pé, tí ó sì ń mú sùúrù fún wọn? Bí mo wí fún yín, yóò gbẹ̀san wọn kánkán. Ṣùgbọ́n nígbà tí ọmọ ènìyàn bá dé, yóò ha rí ìgbàgbọ́ lé ayé? A rí i pé nǹkan tí Jésù ń sọ mẹ́rin, ó ní pé àwọn àyànfẹ́ tí ń fi ọ̀sán àti òru kígbe pé, ìyẹn ò sọ wípé ká má sùn mọ́, wípé tó gbogbo òru báyìí á fi gbàdúrà, gbogbo ọ̀sán báyìí á fi gbàdúrà. Kì í ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nǹkan tí Jésù ń sọ ni pé àwọn tí ó ń gbàdúrà láìsinmi, láìsàárẹ̀, tí wọn ò jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ó bá wọn nípa àdúrà. Nítorí náà, nǹkan kejì tá a rí kọ́ níbẹ̀ yẹn ni pé ẹni yẹn ń béèrè, ó ní pé torí àwíjánu, láì dánu dúró, ìyẹn ni pé ó tẹ̀síwájú, ìgbà tó wọ̀ àtìgbà tí ò wọ̀, ó tẹ̀síwájú láti máa béèrè. Nǹkan kẹta tí a lè rí ń bẹ̀ ò ní pé ẹ jẹ́ ká mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ni láti gbọ́ àdúrà. Tẹ́ni yẹn ò bá fẹ́ fún un, bó ti wulẹ̀ kó pariwo tó, kò ní í fún un. Bó ti wulẹ̀ kó dúró tì í lọ́rùn tó, kò ní í fún un. Ṣùgbọ́n ẹni yẹn gangan náà, ìfẹ́ ẹ̀ ni láti fún un. Nítorí náà, ìfẹ́ Ọlọ́run ni láti dáhùn àdúrà. Ẹ jẹ́ ká mọ̀ yẹn dáadáa ká tó wọnú àdúrà lọ. Torí pé tẹ́ ẹ bá ń wò wípé Ọlọ́run ò fẹ́ dáhùn àdúrà, yóò jẹ́ nǹkan tí yóò jẹ́ kí gbàgbọ́ yín, kò ní jẹ́ gbàgbọ́ yín ó lẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa. Ìdí ẹ̀ ni pé Ẹ ti ń wò pé Ọlọ́run àmọ́ bóyá ó kúkú fẹ́ gbàdúrà gan, ẹ tí àjà gbàdúrà. Irú àdúrà yẹn ìsàdúrà àgbàgbọ́. Àdúrà àgbàgbọ́ ni pé láti mọ̀ yìí pé ìfẹ́ Ọlọ́run ni láti dáhùn àdúrà. Ẹ já ka ẹsẹ̀ Bíbélì kan lórí yẹn náà ká tó lọ. Ẹ já ka ìwé Róòmù orí 8, ìwé Róòmù orí 8, Róòmù orí 8, á ka ẹsẹ̀ ìkẹta ẹ̀kejìlélọ́gbọ̀n, ìyẹn ní ẹsẹ̀ 32, Romans 8:32. Ẹ jẹ́ á ka verse 32. Ó sọ fún wa, ó ní pé ẹni tí kò dá ọmọ òun tìkára rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò àti ṣe tí kì yóò fún wa lé ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ẹ rí i pé nǹkan tó ṣe pàtàkì jù fún Ọlọ́run, òun náà ni ọmọ rẹ̀, ó sì fi ọmọ rẹ̀ fún wa. Bó o ní ò sì wá ní fún wa ní àwọn nǹkan yòókù tá à ń béèrè? Nǹkan tí Pọ́ọ̀lù ń sọ nìyẹn. Ó ní pé ẹni tó yẹ pé kò fà sẹ́yìn láti jọ̀wọ́ ọmọ rẹ̀ fún wa, bó o ní ò ṣe ní fún wa ní ohun gbogbo tá a máa ń béèrè? Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní wípé ìfẹ́ Ọlọ́run ni láti dáhùn àdúrà wa. Ẹ jẹ́ kí n fún wa ní ẹsẹ̀ Bíbélì bíi mélòó kan sí lórí ìyẹn. Mi ò ní kà á, ṣùgbọ́n màá fẹ́ ká kọ sílẹ̀ tá a bá fẹ́ kọ sílẹ̀. Ẹ já wo ìwé Matthew, ẹ já kọ sílẹ̀ ìwé Matthew orí 7, ẹsẹ̀ 7 sí 11. Ìwé Jòhánù orí 11, ẹsẹ̀ 13 sí 14, John 14:13 to 14, àti Jòhánù 15 verse 7, Jòhánù 16 verse 22 to 24, Jòhánù kínní, First John, Jòhánù kínní orí 5, ẹsẹ̀ 14 to 15. A lè ka gbogbo yẹn sílẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nígbà tó bá dọ̀la, a ó tẹ̀síwájú lágbára Ọlọ́run. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fill fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi message ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.